Funny Thinker, Wálé aburú mọ́kù, ikú ò ní pa ẹ́, ṣùgbọ́n sọ́ra rẹ̀. Fọlọ́sọ̀kan kì í fogun ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ẹni ayé bá yẹ kó máa ṣọ́ra o, ẹni ìgbà bá ń pọ́nlé kó máa ṣe sùúrù. Mo rí bí ọ̀pọ̀lọpọ̀ tí ń lo avenue Funny Thinker, wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀ àbùkù sólóyè Sunday Ìgbòho. Ẹ mọ́ rántí péjọ tẹ́nìkan fòókè tí wọ́n fún lówó, ẹlòmíì lè fòókè ńjọ́ náà tí ó dà lápá o. Ní tèmi ń tèmi, èmi kì í rẹrù ẹlẹ́rù kí n fa tèmi lọ́wọ́ o. Mi ì dẹ̀ nítorí pé mo fura àṣìṣe kan sẹ́nìkan kí n wá mọ́ rẹ́ni tó ga bíi kọ́ jábọ́. Èmi kì í ṣe é, torí pé gíga wà fẹ́mi náà àtàwọn ọmọ mi, tí mo dẹ̀ nígbàgbọ́ pé nígbà tí n bá ti gbèrò kẹ́ni tó ga ó jábọ́, ẹni tí ó bá já mi bọ́ yóò jábọ́ tìrantìran ni. Kò lè tó bá a ṣe mú yẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ pè ẹ́ lákìyèsí sí, torí mo rí pọ̀pọ̀lọpọ̀ gbà mo pe nọ́mbà rẹ̀ ò gbé. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá fẹ́ràn, tó bá máa ń tijú, tó fẹ́ kàn lábùkù, ìlú mọ́ náà kọ́ ẹ̀. Mi ì sọ pé mo jẹ́ bákan kan lọ́dọ̀ rẹ o, ṣùgbọ́n mò ń pọ́n ẹ lé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ìwọ náà ń pọ́n mi lé. That's Funny Thinker. Aládò ó ń pọ́n mi lé, ó ń pè mí lẹ́gbọ̀n rẹ̀, èmi náà wá ń pa aládò náà lábúrò mi. Kò síbẹ̀ ṣe lè jà tó, ẹ máa fa àyè ọ̀rẹ́ lẹ̀, tọ́rẹ́ ẹ̀ tó jọ ṣe padà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè fà, wàhálà tẹ́ ẹ bá lè fà tó fi máa dọ́dọ̀ òbí ẹnì kíní kejì tẹ́ ẹ fi máa sọ̀rọ̀ àbùkù sí wọn, ó kù díẹ̀ káàtó. Ẹ gbọ́, ẹ wò.
Rí ìyá kan amúnibú ní ẹran bí ẹ tí ń gbé mi ṣépè. Ẹ̀yin tí Babaládò lórí ọ̀rọ̀ Funny Thinker tó ti fi ìyá Aládò kọ́ bọ́dì.
Thinker, yà fọmọ mi o, jọ kọ́ yàgò fọmọ mi pátápátá. Tó o bá fẹ́ sórí burúkú, tó o fẹ́ rárìn la, tó o fẹ́ rìn lọ, yàgò fọmọ mi o.
Ara àwọn aláìmọ̀ ẹ̀tọ́ wọn lábẹ́ òfin tí wọ́n máa ń jẹ́ kí àwọn ará òde ó pe ará Ìbàdàn lára oko rẹ̀. Ọkọ náà, mo fẹ́ béèrè, kí ni ọjọ́ orí ọmọ yín ọ̀hún?
Bínú jù.
Tó below 18? Tó bá jẹ́ pé ọmọ yín yẹn below 18, ẹ ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti wá fi ọlọ́pàá gbé mi nílé, kí ẹ dẹ̀ gbé mi lọ sílé ẹjọ́ wípé mo mislead ọmọ yín because ó below certain age tó fi require. Mo mislead ẹ̀ lábẹ́ òfin láti máa ṣe nǹkan tí kò yẹ kí a bá lọ́wọ́ ọmọlúwàbí because ó below 18. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò below 18, tó bá jẹ́ wípé adult lọmọ yín, kódà kó jẹ́ pé bóyá ọjọ́ kan ló fi over 18, ẹ̀ mọ̀ ń tẹ̀ ń sọ o. Àwọn kọ́nà mi ò tiẹ̀ wá mọ ọmọ ọ̀hún náà actually, because ọmọ pọ̀ nínú ìlú, so mi ò dẹ̀ wá mọ bí mo ṣe wá dilẹ̀ tó bá jẹ́ wípé ọmọ ni mo wà ń kó káàkiri láì. Gbọ́n mo rí wípé ọ̀rọ̀ àìmọ̀ kan ní tẹnu ìyá ìjáde. Mo tún wá rí bí ọ̀rọ̀ tí wọ́n ń kó háàzì èèyàn láti sọ, bíi pé àwọn kan wà behind the cameras tí wọ́n ń fún lọ́pọ̀npọ̀n pé ntọ́ gbọ́dọ̀ wí, ntọ́ gbọ́dọ̀ wí rè. Àkọ́kọ́ náà, as far as I'm concerned, mi ò ṣe nǹkan kan tó lòdì sófin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe wí tẹ́lẹ̀, tó bá jẹ́ wípé ọmọ yín yẹn below 18.
Inú bíbí èmi ọ̀rọ̀ ń sẹ́ o, ẹ̀dọ̀ funfun wọn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Orí adẹ́tù àbíwà pẹ̀lẹ́, ìwọ nìkan ni mo fọ̀rọ̀ mi lọ, torí wọ́n ní abẹ́ eégún ilé, abẹ́ eégún ilé, wọ́n ní abòòsà ọjà, abòòsà ọjà, wọ́n ní abolúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ibọ̀. Ǹjẹ́ kí ni wọ́n ń bọ nífẹ̀ẹ́ ẹnu? Ẹnu mi ò ní ṣekú pa mí o. Ẹni ọ yára mú ni jù ọ̀tá ni o, ọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ burú jọ̀tá lọ. Ọ̀rẹ́ rẹ láládò, Funny Thinker, ọ̀rẹ́ rẹ láládò tí gbogbo wa jọ mọ̀. So kò wá sírú wàhálà tó lè ṣẹlẹ̀. Tẹ bá ń sọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ fa wàhálà lẹ́nu gbogbo ìgbà tí ọba ìdọ̀la ẹ ti bẹ̀rẹ̀ rẹ pọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó yẹ pé jáwé bomi máa jẹun lọ, bá a bá ní kójú kò mẹ́, ọkàn ní kò mẹ́. Àti pé ibi tá a bá ti ń sọ̀rọ̀ bí ikun bí ikun, Funny Thinker, ọmọ páàní jẹun bí ibi tá a bá ti ń jẹun bí ikun bí ikun, kò yẹ ká sọ̀rọ̀ kẹlẹ̀mbẹ̀mbẹ̀, torí o mọ̀ ẹ́ gé ọmọ wọn ayédè nífẹ̀ẹ́ rẹ̀, torí pọ̀rọ̀ dá lẹ́nu rẹ̀, ó sì gbọ́ Yorùbá, ó já lẹ́nu bí ọkọ tuntun. Ṣùgbọ́n táyé bá ń sọ pé wọ́n ni ọmọ sọ ọmọ wí, jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run á bá mi dúró tiẹ̀, àánú Ọlọ́run á fòun fún ẹ. Ẹ má jà torí nǹkan tá a fẹ́ jẹ kàbà nǹkan tá a fẹ́ jẹjẹ. Wọ́n mọ jàjàdíjú mọ́, wọ́n mọ jàjàdíjú mọ́. Mò ń bẹ̀ ọ́ ni, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ra mọ́ gé pété n tó jẹ àti n tó jẹ, Elédùmarè ti parí ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó sọkún mọ́ wa lójú.
Sọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ẹ̀mí àlàáfíà ni wàá fi, àlàáfíà ni wàá fi lè ṣẹ̀mí ẹ̀ lókè pẹ̀. You know I love you, torí pé wọn náà fẹ́ràn mi, ó dẹ̀ máa ń pọ́n mi lé, èmi náà sì fẹ́ràn rẹ̀. Èmi tó wá máa ń pọ́n ẹ̀bùn tó lọ́n mú ọ, mo tó máa ń pọ́n ẹ lé mọ́ ọ lára. Bó tilẹ̀ jẹ́ pé bó o ṣe máa ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nínú ayé, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò mọ̀. Àmẹ́ni bá súnmọ́ Funny Thinker, Funny Thinker máa ń rẹra rẹ̀ ńlẹ̀ ní o, kì í ṣẹni tó nígbéraga, ṣùgbọ́n tó bá ti dórí afẹ́fẹ́, kò sára tí yóò lè dá. Bẹ́ẹ̀ kó pe màmá aládùn, tó bá lè pè wọ́n sórí social media padà, tó lè bá wọn sọ̀rọ̀ ìtùnú, inú mi á dùn. Tó bá yẹ pé kó yọjú sí wọn náà ni, ẹ parí ẹ̀ kó tán, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lo avenue Funny Thinker tẹ́ ẹ̀ fi ń sọ̀rọ̀ sólóyè Sunday Ìgbòho, òjò ń pa yòrí ń dunnú, òrí ti gbàgbọ́ pé òrò ń bọ̀ wá mú. Ọ̀rọ̀ tèmi sọ, èmi pè wọ́n ṣàkíyèsí ni. Mo pè wọ́n ṣàkíyèsí kí wọ́n ó fura sáwọn tí ń tẹ̀lé wọn, tí wọ́n ń ṣe héèhé bàbá ń bọ̀. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ o, ọ̀rẹ́ sì ń bẹ nínú ọ̀tá. Àti pé ààrùn lẹ́nu ayé, tó bá gbóná jẹjẹrẹ lálẹ́, yóò tutù kú tó dàárọ̀. Téèyàn bá wá ṣe kankan tá a bá rí kúkú díẹ̀ káàtó, ẹ jẹ́ á wo ẹ̀yin wo sẹ́ni yẹn ò ṣe dáadáa nínú ayé, sẹ́ni yẹn ò lákọsílẹ̀ dáadáa kankan nínú ayé tá a lè fi gbójú kúrò nínú àwọn nǹkan tó bá sọ. Kì bá dáa tá a bá kàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ṣàkíyèsí, tá a lè jáde kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pọ̀wọ́ pé olóyè Sunday Igboho ó ń jáde, kódà kọ́ mọ̀ ní àtàrí kọ́kàn máa dókòkò lájà, káwọn òṣìkà, àwọn ẹni ibi sápẹ́sọ̀fapórọrí tí wọ́n sì ń gbóhùn rẹ̀, tí wọ́n sì ń sá jìnnàjìnnà yẹn náà tó ó tó rò. Mélòó nínú wa lọ́gbà kí bàbá rẹ̀ ò jáde? Ṣé ẹ mọ ibi tó burú dénú ayé? Ẹlòmíì ò lè gbà kọ́mọ rẹ̀ ọlọ́ọ̀ṣiṣẹ́ ọlọ́pàá, ẹlòmíì ò lè gbà kọ́mọ rẹ̀ ọlọ́ọ̀jọ́ ẹ̀ àmì, débi pé wọ́n ò tiẹ̀ wá gbà pé kọ́mọ àwọn lọ sàmọ̀tẹ́kùn, tàbí yóò tiẹ̀ wá jẹ́ àjìjàgbara. Ẹlòmíì ò lè gbà. Àwa ti sọ àwọn nǹkan kan nù. Mo wá rí pọ̀pọ̀lọpọ̀ yín lọ gbé fídíò àtijọ́ wá tó lóye fi sọ̀rọ̀ nígbà tí wọ́n wà ní Yorùbá Nation, tí wọ́n fi sọ̀rọ̀ takòjọba Tinubu. Ẹ ti gbàgbé pé bẹ́yẹ bá ṣe lọ ńlá ṣe máa sọ̀kò rẹ̀, bí nǹkan bá sì ṣe rí lásìkò ìgbà náà ńlá ṣe máa sọ. Tó bá wù yín, ètèmi náà sọ yẹn lè pè mí lẹ́lẹ́nu méjì, ṣùgbọ́n èmi gbàgbé condition tí kálukú bá bá rẹ̀ ló máa adapt mọ́ tó bá jọ lọ́pọ̀lọ́ pípé. Gbogbo ìgbà tí olóyè Sunday Ìgbòho tó wà láhàámọ́ ìjọba, mélòó nínú àwa ọmọ Yorùbá tá à ń bẹnu àtẹ́lù lóde pé sọ́yẹ kó padà, sọ́yẹ kó kúrò ní Yorùbá Nation, sọ́yẹ kó mọ praise Tinubu, mélòó nínú wa la jáde tẹ ní ẹjẹ́ àjọṣe rally, ẹjẹ́ àfẹ̀hónú hàn, ẹjẹ́ àṣewọ́de? Kálukú kẹ́ Fatai tó bá bá wọn dá sí tí wọ́n ń ṣe ó rí tójú rí ó rí àyè bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́mọ ṣe ń pọmọ rẹ̀. Kálukú ní pọmọ tiẹ̀ tí ń fà á bàbẹ́ ẹ̀. Yorùbá ni mo fi kìlọ̀ fọlóyè Sunday Ìgbòho, ọ̀lẹ ní mọ́ gbìjà lú o. Elédùmarè ò ní jẹ́ ẹ̀fẹ̀ tutù rí kẹfẹ́ mi yín ṣètùtù fúnlẹ̀ Yorùbá. Mo ṣe ní kẹ́ ẹ rọra tẹ̀ jẹ́jẹ́ bó ṣe gbà nù. Sẹ́yìn tí nǹkan bá ti kú òní bó ṣe yẹ kó rí, ẹ̀jẹ̀ á ṣe bó bá ṣe gbà. Ẹ má wo ẹnu aráyé, ẹ má wo ẹ̀bi tí wọ́n dá yín, ẹ má wo àárẹ̀ tí wọ́n dá yín. Ebi gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ ńgbà náà síjọba, ebi ló di wàhálà sí yín lọ́rùn. Nígbà tí wàhálà yẹn wá dé, èèyàn mélòó bí Kánú ṣe wà níbi ọ wà, àìmọye ọmọ Ìgbò tí ń jáde tí wọ́n ń fẹ̀hónú hàn, àìmọye ọmọ Ìgbò tí wọ́n ń ṣèwọ́de. Ọ̀yà ẹ sọ, ẹ dákọ̀ àwọn Yorùbá kan tàbí state kan tàbí tàn kan tá a ti ṣèwọ́de nítorí Ìgbòho nígbà tó wà níbi tó wà. Lẹ́yìn àwa kọ̀ọ̀kan táwọn wá sórí social media táwọn à ń sọ̀rọ̀, ó wà nínú wọn. Ẹni bá láǹfààní àti sálábàpàdé àwọn fídíò mi tí ò ń ṣe ọ̀kan, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta, tí ò ń ṣe mẹ́rin. I thank God, máa nǹkan tiẹ̀ wà ní abroad tó máa ń Ó máa ń disturb mi gan pé Àjàǹbàdàn, ẹ sọ̀rọ̀ lórí ṣé Kútì, ṣé Kútì náà ni láì pé Kútì náà ní Atlanta. Ẹnìkan náà tún wà bẹ́ẹ̀ tó máa disturb mi: "Ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, ẹ má dákẹ́, kò pé wá níbi tó wà yẹn. Àwọn èèyàn ò dẹ̀ sílẹ̀ Yorùbá, ẹni yẹn ń sára àwọn Yorùbá nìsàn." Kútì l'Atlanta, kò ní bàjẹ́ fún yín. Àwọn mí náà tún wà bẹ́ẹ̀ tí mi láǹfààní àti dárúkọ wọn. Ìgbésẹ̀ wo la gbé, ọmọ Yorùbá? Tẹ́ni bá wá lóun ọlọ́mọ yìí ò tí dàdán wò, tí wọ́n kàn sọ́ra fún ni pé ẹ má fọ̀rọ̀ ẹnu jagun. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra nínú ọ̀rọ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ máa gùn yín mọ́, torí ẹnu táyé bá fi sọ pàdé gún iná wọn fi sọ pàdé ògùn. Because my brother, I love you, mo love yín gan. Jọ́ tí ẹ̀kan sọ pé Sunday ológun, ká create ibì kan, ká meet, ká wá meeting point kan, ká jọ pàdé, ká jọ fà á, ká jọ tẹ̀ sí. Mo dẹ́ nìyẹn lóhùn. Mo padà pàdé ẹnìyẹn náà, mo rí pé èèyàn làwọn náà, ọmọlúàbí ni wọ́n. Frustration pé bí ìlú ṣe rí ni ló ń sọ kálukú di ti ń sọ jáde lẹ́nu. Sunday Ìgbòho, bàbá kì í ṣọ̀tá Yorùbá o, bàbá kì í ṣọ̀tá àjọba o, ṣùgbọ́n ẹ máa mú nǹkan kan dájú. Ibi tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀, ẹ máa rò wípé àwọn tó wà lórí social media wọ́n pọ̀ ju àwọn tẹ́ wà wájú wọn tẹ́ ń bá sọ̀rọ̀ tí wọ́n ń receive ọ̀rọ̀ yín, tí wọ́n ń pariwo yín lọ. Inú gbogbo àwọn tó ń pariwo yín yẹn, ọ̀rẹ́ yín ò tó nǹkan bẹ́ẹ̀, ọ̀tá yín náà lọ́pọ̀, gídá ẹyẹ́fò lọ́pọ̀ ń bẹ̀. Ṣé bínú yín ṣe rí? Ṣé bá níyàn yín ṣe rí? Ṣe nínú gbogbo wọn náà rí? Ṣé làníyàn wọn rí? Ẹ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ politics ní ìní dákẹ́ lórí ẹ̀. Ẹ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ politics. Ẹni tó o bá nífẹ̀ẹ́ sí, tó o mọ̀ pé èèyàn rẹ ni, ọ̀nà tí ò ní gbà ṣubú ńlọrọ̀ tó gbọ́dọ̀ mọ jáde lẹ́nu rẹ̀ sí. Kì í ṣe pé kó o kàn lábùkù tàbí kẹ́ni tó ti gá wálẹ̀, kò sí kankan tó fẹ́ gbà bẹ́ẹ̀. Àìmọye àwọn tí wọ́n jólólùfẹ́ yín tímọ́tímọ́ tí wọ́n pè mí, wọ́n ní, "Ah, aláìkọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, ṣùgbọ́n kò yẹ kó jọ́rọ̀ orí social media." Bẹ́ẹ̀ mo ní lóòótọ́ ni, nígbà tí ìgbà láǹfààní àti rí èèyàn lèmi náà máa ṣe máa ń sọ̀rọ̀ sórí social media. I thank God, inú mi dùn, wọ́n jẹ́ kí n mọ̀ gan pé gbogbo tí mo sọ lé lóye gbọ́. That's good. Gbà tí mi bá ti mi ní skeleton ní cupboard, gbogbo nǹkan tí mo dẹ̀ sọ ní tí mo lè sọ lójú wọn ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹni tẹ́ ń lo avenue tá a fi ń sọra wá dọ̀tá ẹni tó jọmọ ìyá wa, ẹ kúrò ní ìdò èrè ọmọdé ni. Mi sọ pé ń tọ́ sọ́dá o, mi sọ pé kò dáa o, ṣùgbọ́n ìwọ̀nba la gbọ́dọ̀ sọmọ kẹ́ni tó dẹ̀ lọ̀rọ̀ náà kan realize, kan dẹ̀ ṣe correction síkè náà, ká máa lo gbésí ayé lọ. Ṣebí n tí ń dùn àná ni pé wọ́n ní àwọn fún Tinubu ní support, pé ẹnìkankan kò dẹ̀ gbọ́dọ̀ mọ́ sí Tinubu, ẹnìkankan kò gbọ́dọ̀ gbá Àtìkù dé. Gbogbo wa náà ti mọ̀ pé ọ̀rọ̀ ló ń gùn wọ́n, ọ̀rọ̀ tí ò lè ṣẹlẹ̀ ni, ọ̀rọ̀ tó lóye Tinubu gan ò lè sọ ni pé kẹ́nìkan má ṣe nǹkan kan. Freedom wà láti sọ̀rọ̀ tàbí láti tẹ̀lé ẹni tó bá wù. Èmi náà ti sọ̀rí pé ókè o, lásìkò yìí, ẹni tó jẹ́ ọmọ Yorùbá tí gbogbo wa jọ mọ̀, tó gbọ́ káàárọ̀ ṣáájú dáadáa, ara ilé mi ò sọ, èèyàn mi ò sọ, ṣá máa fi wàrà ta ni.